Òde. Adétóyè Adébíyìn lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí apá kan nínú ìfọkànsìn wọn láti lè fi ìlera dájú àti láti mú ìgbésí ayé aláìsàn jìnnà sí àwọn ọmọ ẹgbẹ́, Ẹgbẹ́ Amòfin ilẹ̀ Nàìjíríà ẹ̀ka Ìjẹ̀bú-Òde ṣètò ètò ìdárayá fún ìlera àti àjọṣe pẹ̀lú àjọyọ̀ ìpọ̀sìn kan, níbi tí àwọn ọmọ ẹgbẹ́ ti kó ara wọn jọ fún ọjọ́ kan eléyìí tí ó kún fún ìdárayá àti ayọ̀. Ṣèkínà Kọ́sì jábọ̀ ròyìn pé ayẹyẹ oníbejì jẹ́ apá kan nínú àwọn iṣẹ́ tí wọ́n fi ń ṣe ayẹyẹ ọ̀sẹ̀ òfin ti ọdún 27 ti ẹ̀ka Ìjẹ̀bú-Òde. Àwọn ètò náà wáyé ní pápá ìdárayá Dípò Dínà ní Ìjẹ̀bú-Òde àti ní àgbàlá ẹgbẹ́ amòfin Bámòfin Adé Adédèjì tó wà ní Ìgbẹ̀bà, Ìjẹ̀bú-Òde. Gẹ́gẹ́ bí apá kan nínú ayẹyẹ ọ̀sẹ̀ amòfin ọdún 2025 ti ẹgbẹ́ amòfin ilẹ̀ Nàìjíríà ẹ̀ka Ìjẹ̀bú-Òde, àwọn ọmọ ẹgbẹ́ kó ara wọn jọ ní Cathedral Church of Our Saviour Anglican Communion eléyìí tó wà ní Ìtalówájọdá fún ìjọsìn ìbùkún àti ọpẹ́ sí Ọlọ́run fún àánú àti ìtọ́jú rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Àtúnì Gàdọ́nù bá wọn pèsè síbi ayẹyẹ náà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ilé ìjọsìn náà ni àwọn ọmọ ẹgbẹ́ amòfin ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde lọ pẹ̀lú amòfin àgbà Olúnẹ̀yẹ Òkúbóyèjọ, ẹni tí ó ń ṣe ọmọ ọdún 92. Ọ̀kan lára àwọn ẹ̀kọ́ ibi ìjọsìn náà ni ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ náà kà síta. Olùṣọ́ àgùntàn Olúfẹ́mi Gànà nínú ọ̀rọ̀ ìwàásù rẹ̀ ṣàpèjúwe ìkórè àǹfààní ọdún tí àwọn ọmọlẹ́yìn Kristi fi ń fi ọkàn inú wọn dúpẹ́ fún Ọlọ́run fún àánú àti ààbò rẹ̀ lórí wọn. Ó ṣàfihàn pàtàkì ìmáa jọ̀wọ́ gbogbo nǹkan fún Ọlọ́run pẹ̀lú ìrètí gbígbà padà ní ìlọ́po ìlọ́po. Ó fi kún pé ẹni tí ó bá ń fúnni kò ní di aláìní, ní ìtumọ̀ sí òkè òkè lọ́wọ́ afúnni gbé. Nígbà tó ń kéde ayẹyẹ ọ̀sẹ̀ amòfin ti ọdún 2025, ó kí gbogbo ọmọ ẹgbẹ́ náà, ó sì rọ̀ wọ́n pé kí wọ́n máa ṣe iṣẹ́ wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo ìgbà. Lẹ́yìn náà ni àwọn ọmọ ẹgbẹ́ amòfin bẹ̀rẹ̀ sí í jó wọ orí pẹpẹ gẹ́gẹ́ bí àfihàn ọpẹ́ sí Ọlọ́run. Alága ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf àti Olóyè Olú Òkúbóyèjọ sọ̀rọ̀ nípa ìjọsìn náà àti ìwàásù tí wọ́n gbọ́ níbẹ̀. Ọ̀sẹ̀ ẹgbẹ́ amòfin ti ọdún 33 ti ẹgbẹ́ amòfin Ìjẹ̀bú-Òde yóò tẹ̀síwájú ní ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù keje pẹ̀lú gbígbin igi àti ìtanilólobó. Láti NTA Ìjẹ̀bú-Òde, Adétóyè Adébíyì.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti jẹ́ kó di mímọ̀ pé Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ìkẹtàlélógójì, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn ti wàjà. Gómìnà gba àwọn aṣojú láti ilé ẹ̀ṣọ́ ọba tó wá sọ ìròyìn ikú náà pẹ̀lú àwọn àgbàlagbà bíi Ààrẹ Máyégún ilẹ̀ Ìbàdàn, ààrẹ àná ti ẹgbẹ́ àpapọ̀ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn, Olóyè Báyọ̀ Òyèrò, àbúrò olóògbé Oṣùọlálẹ̀ Owólabí Ọlákùlẹ́hìn pẹ̀lú ọmọ olóògbé Àrẹ̀mọ Ọlásùnbọ̀ Owólabí. Gómìnà Ṣèyí Mákindé, nígbà tó ń sọ ìbànújẹ́ rẹ̀ lórí bí ọba ṣe fi ayé sílẹ̀, sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò dúró ti ẹbí Olúbàdàn ní àkókò ìbànújẹ́ yìí. Ó sì fi kún pé wọn yóò ṣètò ìsìnkú tó yẹ fún ọba àná náà. Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn, tí a túmọ̀ sí Ìgè Ọlákùlẹ́hìn 1, tó jẹ́ Olúbàdàn ìkẹtàlélógójì ti ilẹ̀ Ìbàdàn, kú ní 90 ọjọ́ kí ó pé ọdún kan rẹ̀ lórí ìtẹ́ ọba. Wọ́n ti ṣètò ìsìnkú olóògbé Alhaji Ganiyu Ọlátúndé Odùwọlé ní ìlànà òfin àwọn Mùsùlùmí, ẹni tí ó fi ayé sílẹ̀ ní ọjọ́ 7 oṣù keje ọdún 2025. Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá bá wọn pèsè síbi ìsìnkú náà, ibi tí àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ olóògbé náà kó jọ sí Odúbọ̀nà Avenue, Ìgbẹ̀bà ní Ìjẹ̀bú-Òde. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ọ̀gá àgbà àwọn awọlẹ̀ àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ ṣẹ́ríkì mùsùlùmí àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn, Alhaji Ganiyu Ọlátúndé Odùwọlé ti àdúgbò Ìta Ọ̀gbìn ní Ìjẹ̀bú-Òde, jẹ́ ẹni tí gbogbo ènìyàn nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rí nípa bí ó ṣe gbé ìgbésí ayé rẹ̀. Nínú ìwàásù Imam Mọ́sálásí Ògolúwa tó wà ní Ìgbẹ̀bà, Ustaz Tajudeen Owódùnní tẹnumọ́ ìdí pàtàkì tó fi yẹ kí gbogbo ènìyàn gbé ìgbésí ayé rere pẹ̀lú ìrántí pé ikú jẹ́ ohun tí kò ṣeé dọ́gbọ́n sí tàbí sálọ fún.
Wáàsí yẹn dá lórí pé ká rántí pé ńgbà tá a wà láyé, àsìkò díẹ̀ la ní.
Ṣíṣe dáadáa ńgbà tá a wà láyé àti ìgbáradì sílẹ̀ fún ikú lẹ́yìn tá a ní sí láyé mọ́. Tá a bá wà láyé, ká rántí ṣe dáadáa lẹ́yìn pé a mọ Ọlọ́run, a sin Ọlọ́run, ká tún ṣe dáadáa fáwọn alábàágbé wa.
Nínú àwọn tí wọ́n pèsè síbi ètò ìsìnkú náà ni a ti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn bíi olùdarí àgbà àwọn wọnlẹ̀wọnlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ti ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Ọládélé Ewúlọ, ẹni tó ṣàlàyé nípa ìwà ọmọlúàbí àti ohun tí olóògbé Òdúwọlé ti ṣe sílẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún ọ́fíìsì àwọn àwọnlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tí wọ́n bá iléeṣẹ́ ìmóhùnmáwòrán ìkànnì NTA sọ̀rọ̀, díẹ̀ lára àwọn ọmọ mọ̀lẹ́bí olóògbé sọ̀rọ̀ nípa ìwà rere tí Alhaji Òdúwọlé ní, eléyìí tí ó fa tí gbogbo ènìyàn fi nífẹ̀ẹ́ rẹ̀.
The most important part ni pé a dúpẹ́ fẹ̀mí wọn, kọ́lọ́n bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere níbi tó ń lọ. Àwa tó ń dẹ̀ fi sẹ́yìn náà, Ọlọ́run wà pẹ̀lú wa.
Wọ́n brush me up àní inú mi dùn pẹ̀lú wọn, mi fẹ́ fi wọ́n lẹ̀ rárá, mi fẹ́ kó kú. Wọ́n dẹ̀ tọ́jú ọmọ wa náà, gbogbo wọn wà òkè, wọ́n mọ̀wé gan.
Alhaji Gani Ọlátúndé Òdúwọlé fi ayé sílẹ̀ ní dédé ọmọ ọdún 96 láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde.
Gẹ́gẹ́ bí apá kan nínú ìfọkànsìn wọn láti lè fi ìlera dájú àti láti mú ìgbésí ayé aláìsàn jìnnà sí àwọn ọmọ ẹgbẹ́, Ẹgbẹ́ Amòfin ilẹ̀ Nàìjíríà ẹ̀ka Ìjẹ̀bú-Òde ṣètò ètò ìdárayá fún ìlera àti àjọṣe pẹ̀lú àjọyọ̀ ìpọ̀sí kan níbi tí àwọn ọmọ ẹgbẹ́ ti kó ara wọn jọ fún ọjọ́ kan eléyìí tí ó kún fún ìdárayá àti ayọ̀. Shekina Konzi jábọ̀ ròyìn pé ayẹyẹ oníbejì jẹ́ apá kan nínú àwọn iṣẹ́ tí wọ́n fi ń ṣayẹyẹ ọ̀sẹ̀ òfin ti ọdún 27 ti ẹ̀ka Ìjẹ̀bú-Òde. Àwọn ètò náà wáyé ní pápá ìdárayá Dípò Dínà ní Ìjẹ̀bú-Òde àti ní àgbàlá ẹgbẹ́ amòfin Bámòfin Adé Adédèjì tó wà ní Ìgbẹ̀bà, Ìjẹ̀bú-Òde. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí.
Ní kùtùkùtù òwúrọ̀ ní agogo 7 àárọ̀ ní àwọn ọmọ ẹgbẹ́ amòfin ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde kó ara wọn jọ ní pápá ìdárayá Dípò Dínà fún ètò ìdárayá oríṣiríṣi fún ìlera ara.
One, two, three.
Lẹ́yìn tí ìdárayá pé wákàtí 2, àwọn olùkọ́ni ṣàlàyé pàtàkì ṣíṣe àwọn eré afáralókun láti lè bá jẹ́ kí ẹ̀mí àti ara wà ní ipò àlàáfíà. Àwọn kan lára àwọn tó kópa nínú ètò náà sọ èrò ọkàn wọn, wọ́n sì rọ àwọn ẹgbẹ́ náà pé kí wọ́n máa ṣètò irú ètò bẹ́ẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ní alẹ́ ọjọ́ náà, àwọn ọmọ ẹgbẹ́ Ẹgbẹ́ Amòfin Ìjẹ̀bú-Òde tún kó ara wọn jọ ní àgbàlá ẹgbẹ́ amòfin Bámòfin Adé Adédèjì níbi tí wọ́n ti kópa nínú àwọn eré ilé gẹ́gẹ́ bí ayò ọlọ́pọ́n, ayò lúdò àti àwọn oríṣiríṣi eré ìdárayá bẹ́ẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ amòfin gbádùn ara wọn pẹ̀lú ijó òun pẹ̀lú orin nípasẹ̀ ìkórajọ wọn. Àwọn tó kópa fi hàn pé ó ṣe pàtàkì láti máa fi àkókò sílẹ̀ fún ìsinmi àti ìkórajọpọ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú.
Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbìnrin lórúkọ oníròyìn títí dọ̀là tá tún pàdé, ó dàbọ̀.